Kí gbogbo yín o, ẹ kú déédéé wòye o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi tó wà nù ọkọ̀ yìí, lágbára Ọlọ́run yín á gúnlẹ̀ láyọ̀. Orúkọ tèmi ni Bọ̀dá Núrù.
Ṣakiru, Ṣakiru, mẹ́mọ̀ọ́rọ́ ìlú àwa àmọ́ débẹ̀. Yìí kọjá pé gbogbo ibi kí mo mí kiri rè mẹ́ẹ̀ta. Èmi àti ẹjọ́ ọmọ dàlúdàpọ̀ ká pò sínú àgbo ká mẹ́ta. Kan bá mú mọ́ ti máa yàgbẹ́. Mélòó ìdádúgbò ní kiri lọ́jọ́ kejì.
Yóò sùn sáà ni.
Èmi wo àdúgbò àdébẹ́ o, já wa nǹkan ṣe.
Wo ẹ bí ṣe ń ṣe ọ ní í ṣe mi, ọmọ ìyá mi. Gbogbo nǹkan tó ń sọ kí wọ́n ṣe wọ nìkan ló ń dojú kọ. Ní nǹkan bí bóyá bí jẹta àbí jẹrin, ibi tí mo kiri lọ ní ẹ bá mú mi mọ́lẹ̀ ní ẹni kémi náà lóònù nǹkan tí mo tà.
Ọ̀yá mú.
Ọ̀la mú kẹ́ni mo mú. Èmi fúnra mi tí mo sì mọ̀ pé tí mò ń kiri mo gbẹ́ bu lọ́wọ́, ṣé èní mú kí wọ́n lù mí pa? Nígbà tí mo fi wèrè mú tí ń délé, flagin bíi 13 lèmi nìkan dá mú. 13 lèmi nìkan dá lónú lé. Nínú fi dé lọ́jọ́ náà tó bá mi tí mo ṣe gbà tí mo ń dún wò wò wò. Ó ti sú mi, kò yé mi gan mọ́ báyìí. Ìtẹ́ mi fẹ́ sọ ni pé já sá kúrò nù ìlú yìí, já wá bòmí lọ. Sọ pé bòmí ìta bá lọ, iyún ó tún níwù, á tún gbé pátá tuntun wọlé, wọn ò ní tí mọ̀ wá ń bẹ̀. Já sá kúrò ń bì, wọ́n ya wèrè gan lu yìí o, wọ́n sán lórí o.
Sakiru, a lè kúrò nínú ìlú o.
A lè kúrò mọ́.
A lè kúrò nínú ìlú. Owó kà fi gbalé kọ́.
So owó tẹ fi gbalé láàfin ní kó bọ́ bá kúnú lé, kí ni kí n lọ sọ fáwọn òbí rẹ?
Ṣọ̀pọ̀nná ní pa o. Ṣàgbàrà ìgbìlà gbé ọ lọ o. A lè kúrò níbi ẹ o.
A ní kú òǹbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ wá fẹ́ kú bì ní.
Ibì kan yìí gbégbé mọ́ gbé, ibẹ̀ ni gbégbé àgbé o.
Yóò jẹ gbégbé.
Ibì kan yìí tẹ̀tẹ̀ mọ́ tẹ̀, ibẹ̀ ni tẹ̀tẹ̀ àtẹ o.
Ebi ọ̀pá tẹ̀tẹ̀.
Sakiru mi á lè kúrò níbi ká wá nǹkan mi ṣe sí o.
Adákùn, ṣé tó bá kú bì nísìn, kí lọ bá àwọn òbí rẹ, kí ni kí n máa sọ fún wọn?
Mẹ́mọ̀.
Ọ̀dà kí wá ni a máa ṣe báyìí nísìn?
Àwa nǹkan mi ṣe ni à.
Kí wá ni a máa ṣe?
Mẹ́mọ̀.
Tó, ǹjẹ́ Ọlọ́run aṣẹ̀dá, àwa ṣe tá a fẹ́ lọ mọ́ tarọ́ wa báyìí o. Gbogbo òtítọ́ tí ó bàárọ̀ tí a jẹ́ máa lá méjì àpàdé rẹ̀ o.
Àmì Òdùmarè.
Àwọn tó jẹ́ pé òótọ́ làwọn gbé lọ tí ó bá bàárọ̀ tí a jẹ́, Ọlọ́run méjì àpàdé wọn o.
Àmì Òdùmarè.
Bá a bá ṣe ń sá fún wọn báyìí, kó máa wọlé. Sórí bá a bá ṣe ń dè, kó máa ṣe kí ni, kó máa wọlé.
Àwọn ọ̀nìyàn arógbogbògo jẹ́ àwọn kọjá pọ́n ní mójútó ọ̀rọ̀ rẹ̀ ayé rin kọjọ́ ọ̀lọ́rọ̀ bẹ́ẹ̀ náà mójútó wọn ní yọ̀dọ̀ rí a o.
Àmín, àmín. Ẹ o ti gbà yún báyìí nísìn. Step one, ọmọ tí ó ṣẹlẹ̀. Dákun, sórí bàbá ti dé bus stop, má tẹ̀lé mi o. Yọkọ̀ tèmi ó ti máa lọ wájú kó tó wọkọ̀ tiẹ̀, á lè wọkọ̀ kan náà kí yọ ọmọ jẹ o.
Méè ṣọmọdé, wàá wọkọ̀ tiẹ̀ bẹ́ẹ̀, èmi náà wọkọ̀ tèmi bẹ́ẹ̀, adẹ̀ àjọ apàdé lálẹ́.
Àwa wọkọ̀ tọ̀tọ̀, àwa pàdé mi ọgbà yún. Step two, oògùn kí ló ń ta?
Oògùn kí mo mi ta? Oògùn ọ̀nìyàn kẹ́rọ ọmọ bí ni mẹ́ta.
Ẹ lọ sí wèrè ní bá pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀, ó ti dáa jù. Ó ní fi pé kí ni wọ́n tà.
Kí ọ mi ta?
Sẹ́mi, èmi ọmọ ọlọ́mọ, oògùn owó ni.
Ọ̀dẹ̀ ló.
Etí ọba ti lówó lọ, kọ́ wá bẹ́ẹ̀ mi, èmi ó tó oògùn fún un. Alówó lọ́rẹ̀ Àyìndé owó èdè.
Ọ̀rọ̀ ọmọ bí kí mi ta oògùn ọ́.
Ẹ̀wèrè mọ̀ wulẹ̀ mọ̀ mọ̀ oògùn kò mí jẹ́ mi ò mú towó pọ̀. Má jẹ́ ọ̀pẹ́jọ nítorí Ọlọ́run ti tó gbogbo ẹbí.
Mẹ́ lọ.
Ẹ̀kúlé ni ọgbà torí bàbá òun kọ́ mọ̀ tún máa wò pé irú báàgì wo la tún gbé jáde lónìí. Ìdí tí mo fi pera mi ní Bọ̀dá Núrù ni pé ọjọ́ ń bẹ lórí mi, mo sì mọ̀ pé ń ju díẹ̀ lọ́nu yín inú ọkọ̀ yìí. Ìdí mo bá wá gangan ni pé mo wá ta oògùn ni. Sẹ́rọ̀gùn tí mo wá tà yìí, àǹfààní táwa ti jẹ lọ́dọ̀ àwọn bàbá bàbá wa ni. Ẹ wá wò pé ẹ̀yin náà nù ìlú yìí o, kọ́ mọ́ di pé bóyá ìṣe ọ̀lọ́ pa yín, torí ìṣẹ́ ti bẹ́ẹ̀ lómi múlẹ̀ kí ìṣe ọmọ bá pa yín dànù. Àwa ni a gbé díẹ̀ wá nú ẹ̀. Ká ẹ máa wá wò ó, ₦300 lásán ni. Ṣé wá rí ẹbù yìí, oògùn owó ni, oògùn owó, oògùn bá ń tẹ̀sẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ. Oògùn owó ni, ₦300 péré lásán ni. Ẹbù sí ni, bí má ti lè fi sí ọ lọ́wọ́. Tóbi bọ́ọ̀lù ẹnu ọkọ̀ yìí títí ẹ ọ̀bá dá kọ́ lọ́mọ àlè ni mí. Tí ó da ọ bẹ̀rẹ̀ sí ní rí ṣe, àwọn iṣẹ́ tí o lérò wọ́n máa gbé wa bọ̀. Oògùn owó gidi ni. Láì dóònà pẹ́nu, ẹ jẹ́ ẹ mélòó ni ìwọ fẹ́? Ìwọ tiẹ̀ fẹ́ tó márùn-ún torí bó ṣe wà ìṣẹ́ bọ́ ọmú lẹ̀. Bí sí ọ̀bá bọ́ ọmú lẹ̀, sórú ọkọ̀ tó yọ ọmọ wọ̀rí, mélòó ni bọ́ kó?
Kí ló ń ṣe yín tẹ́ ń ṣe báyìí náà? Ṣé tí má ní nìkan mo máa béèrè lọ́wọ́ yín náà? Wáyé tẹ́ ń sọ, ah, kí ló tẹ́ ń sọ̀rọ̀ sí mẹ́ẹ̀ẹ́gbẹ́ ìṣẹ́ ń bá mi múlẹ̀?
Ní táwa ọ̀dà ta ló wá fẹ́ sẹ́yìn kọ̀ọ̀kan wà nírànú ọkọ̀ yìí ni.
Aláì.
Àtọ́bí ìsẹ́yìn mo ti wá.
Aláì. Wọn ò fẹ́ nìyẹn wàá dẹ̀ ṣe mí, kí ló ṣẹlẹ̀ gan?
Látòdì ní ìṣe wà wá ọ̀dà bò ní ìṣe délé bẹ́ẹ̀ ní ìṣe ẹ̀ ní rà ẹ̀ nífẹ̀ẹ́ sí i.
Lẹ́ẹ̀kan náà ju òfò tẹ̀ ń wọ̀n hàn abájọ tí fẹ́ fi tí ìṣẹ́ tó fi bá yín mulẹ̀ ẹ́. Abájọ tí pátá pọ́fàtì bá yín mulẹ̀, ẹ má wọrí. Tí ìṣe ọba bá yín mulẹ̀ sírú ọkọ̀ tẹ́ yẹ má wọrí. Pọ́fàtì pọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀rọ ogun ẹ̀rọ ogun olórí ibú rẹ̀ lómi títí ẹ̀yìn ta tẹ́ kò ní mọ̀.
Ẹ rí i pé iṣẹ́ ọ̀bẹ ń lẹ̀lẹ́ gbé bẹ́ẹ̀ sọ alátìsẹ́yìn.
Aláàánú ogun kìíní ẹ̀ ní sọ́rí jàre ẹ̀rọ.
Ìyá ẹ lówó ló gbé bẹ́ẹ̀ sì wá látẹ̀rù.
Kìíní ẹ̀ ní bọ́tú wọ́tà Ń há mi lọ́rùn ni ìrántí romi lẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mọ́ra rí ni? What's all this now, please? Ẹ jọ̀ọ́, kálukú ló lára tó ń kọ́ lẹ́kọ̀ọ́, please. Ẹ má yẹ kí n fi kan àkọ́ tó ń ṣe yín mọ́ mi o, okay?
Ẹ bá ṣéǹjì máa dín ká tó bọ́lẹ̀ o.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
My name is Pastor Shubomi John.
Ibi ò mọ̀ pé nìkan yìí o. Iṣẹ́ ajé kéde rí kò gba bòjì. Ṣorí baby tí mo yẹ wà yìí ṣe ń gbá, I mean, one kọ́bọ̀ kò sí lọ́wọ́ mi. Mo ò lówó lọ́wọ́ rárá.
Nísìnyí, tọ́lá bẹ́ẹ̀ sọ̀rọ̀ 1 kọ́bọ̀. Mo ń bẹ́ sọ̀rọ̀ ₦20,000, ó ń sọ̀rọ̀ 1 kọ́bọ̀ fún mi. Ṣé mo rí 1 kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀? Báwo náà yẹ jọra wọn? Don't understand.
20,000.
Ṣó pọ̀ ni? Just ₦20,000 mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ń sọ̀rọ̀ 1 kọ́bọ̀. Báwo ló yẹ jọra wọn? Kí ló ń bá mi sọ náà?
Baby, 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 sori ₦20,000 ló ń sọ̀rọ̀ yìí. Ṣé mo yẹ wà yìí? Kò ń ṣe pé bí ò pa mí o. Látàárọ̀ mo ò tí ì jẹun. Sórí owó tí màá fi jẹun ni mo ò ní. 1 kọ́bọ̀ kò sí lọ́wọ́ mi.
Ebi ebi ló máa pẹ́. Ó tiẹ̀ dá báyìí. Ṣé o ò bá tan mọ́nàmọ́ná ni? Àbó kàwé rà lágbà tó wà kékeré? Ibi ló pa mọ́nàmọ́ná kù. Àwọn máa ṣàlàyé fún àmọ́ bóyá jẹ́. Ó jẹ́ mi lówó 2 years. Ah, ṣé wà náà àwọn tó kọ́ foundation bíbá yìí ni? Ah, ó dẹ̀ wá yí mi yí mi àwọn woman right náà wọ́n tọ̀ mí, wọ́n tọ̀ mí. Ìwọ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2, kí ló ṣẹlẹ̀ tó fi dọdún 2? Ṣé wọ́n mọ̀ pé ẹni tó jogún kò dàbí ẹni tó gbùgbè ni? Ah, ó fẹ́ báyé mi jẹ́ ni. Ó dẹ̀ wá jábàá tinú ilé ohun tí tó wù ẹ̀ ohun sí. Ah, má báyé mi jẹ́ o. Ṣùgbọ́n tí mi fẹ́ sọ fẹ́ ọ̀sẹ̀ 2 mo fún ẹ. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 yẹn tó bá kó jáde nínú ilé, gbogbo apá tó ní tó fipò ní property, àwọn boys máa wá, wọ́n dẹ̀ máa gbé gbogbo kan jáde nínú ilé yìí. Tó bá kọjá yìí ẹ̀, wọ́n máa fa orí ẹ̀ tó fi máa dẹrun abẹ́ ẹ̀ ni. Tó lọ ya wèrè ni? Ọdún 2, kí ló dé? Fẹ́ báyé mi jẹ́ ni? Useless man.
Ẹ wo, ẹ wo, ẹ baba landlord, ẹ wá, ẹ wá. Ah, ọ̀sẹ̀ 2 ó ti fásitì èmi o, èmi o.
Ẹ̀ẹ́n, ọ̀sẹ̀ 2 kéré jù.
Ó ti kéré jù o.
Oṣù 6 ló fẹ́ kàn fún yàrá.
Babe, tí mo bá lówó lẹ́nu, kó mí pé mo ò ní ní lọ́la o. Àní these days, tó bá ti wá sọ́dọ̀ mi tí máa ti fẹ́ fọwọ́ kàn ẹ́, wọ́n máa ṣe somehow. I mean, tell me, ṣé téèyàn bá ti lówó lọ́wọ́, ṣé kò ní life ni?
Kò ní life o. Hey, kò ní life. Ẹni tí ò lówó lọ́wọ́, ayé òṣì ló wá, ayé rádaràda, ayé ìranù ló wá. Ó mọ ní. Let me advise you. Sorry, you need to hustle. O ní láti ṣaṣẹ́ kí best friend ẹ má lọ máa ṣá girlfriend ẹ lẹ́yìn. Ṣó yí ẹ?
Ṣàṣẹ yahoo nìyẹn. Bí ibi mo pé mo ò lè ṣe yahoo náà, mo rọ́bà kò kí ń ṣọ̀nà mi. Sórí mo ṣe ń gbé fáìlì kiri yẹn, ó pè mí.
Really? O lè ṣe yahoo?
Of course.
Okay, ó dáa o. You have to think. Ronú sí nǹkan mi tó lè ṣe tó máa fẹ́ ṣe fún ẹ. Because this life, you need to act fake to fetch money.
Bọ̀dá mi, àǹtí mi, tá bá wò, ọjọ́ 4 péré ló kù ní ọdún yìí kọ́dún tó parí. Mo gbà ní àdúrà ní orúkọ Jésù Kristi, a ní fi ẹnì kọ̀ọ̀kan wá ṣàwátì ní ọdún yìí. Bíbélì sọ wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Bọ̀dá mi, àǹtí mi, fẹ́kẹ́ sáré wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí o bọ́ lọ́wọ́, kí o sọ fún wípé nínú ọdún yìí a ní fi mí ṣàwátì.
Àmì Ọlọ́run ọba, àmì Ọlọ́run ọba.
Jẹ̀kún sẹ́sẹ́ olóde yìnyín adẹ́kùnbọ̀rin tí ń ṣẹ̀yà òṣùpá níní owó wọn fi ń ṣẹlẹ̀ ayé lónìí. Ilẹ̀kẹ̀ gbọ́ọ̀rọ̀ wọn ń pè lókun, àgbàdo gbọ́ fún àgbàdo gbọ́ fáwọn òjẹ́ fírù kẹrẹ̀ lọ́wọ́ ọmọ ẹlòmíì. Ọwọ́ ara wa la fi ń lé koko láwóróko àtẹ̀málẹ̀ ó fún gbòò. Ajá fún ajé tí sàrẹ̀ mọ́ onígbò bọ́bọ̀ rí ọbọ̀ ò lè ṣe bẹ́bẹ́ bọ́sọ̀run orí ọ̀sọ̀run ò lè sọ̀wàrà àtẹ̀wé àtàgbà eré ajé ńlá sáà kiri ẹlẹ́mọ̀ọ́ká o okoko mọ̀ká ara ọ̀fà yìí mọ̀ká aláka àgbàkà wà ń ò ṣèkàrí Káwọ́ wunmi kásẹ̀ wunmi ọ̀ka onípara èèkàn biribiri lóde àká ìyálàká gbà babalakaka ọlọ́tọ̀ wọn kàràkàrà kàràgbàsà ìfàlẹ́ ìṣètẹ́ fi jórúkọ kámikàmìkàmì lóde ìka wọn níbẹ̀ náà àwọn àjórúkọ kọ́rùnmílà ò tó dé. Ọ̀rúnmìlà ní àlọ́rẹ̀ kó gbogbo fóníkàmọ̀gùn ọmọ káwọ́rọ́kọ́ inú yé mẹ́fún wọn dé káàkíní wọn bó kàmọ̀gùn lé wọn dé káàkejì wọn bó kàmọ̀gùn lé wọn dé káàkẹta wọn bó kàmọ̀gùn lé wọn dé káàkẹrin wọn bó kàmọ̀gùn lé wọn dé káàkẹrin wọn bó kàmọ̀gùn wọn dé káàkarùn wọn bó kàmọ̀gùn lé wọn dé káàkẹfà wọn dé káàkẹrìndínlógún wọn bó kàmọ̀gùn lémi tó ti ń forí aká jẹ kápára kátà lákà lẹ́jìká lákà ṣubúlulẹ̀ lákà kú ìkà ní gbẹ̀lẹ̀ rẹ̀ ọkà ní sunkún wọn àkókò sọgi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ifá lọ́ọ́ lòwó lọ́wọ́ lòwó lọ́wọ́ àkókò sọgi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ifá lọ́ọ́ bímọ lémọ́ bímọ lémọ́ àkókò sọgi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ifá lọ́ọ́ bá wọn ní rere tán sí láyé ọ̀ ní rere àkókò sọgi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo. Lẹ́mọ̀kùnrin ọkú oríire mo kí ọ̀pọ̀ ọkú oríire lẹ́ẹ̀kan sí oríṣi oògùn owó mẹ́ta ní ibẹ̀ tí ń ṣe alákọ̀ọ́kọ́ bíbẹ̀ ọ lọ wá àkùkọ ẹ̀dìẹ tí ń parí iṣẹ́ sí ní àyín tí n bá ti parí iṣẹ́ ìtàn ọ lọ rì mọ́lẹ̀ fódìdí ọjọ́ mẹ́ta gbáko lẹ́yìn ọjọ́ kẹta ọ padà lọ́bẹ̀ ọ lọ wú padà tó o bá ba láàyè mo kí ọ kú oríire o.
Kò possible kí n bá láàyè sá.
Ọwọ́ òde tó o bá ba ọmọkùnrin olódi ọ̀tún lówó láyé mọ́nu títí bẹ́ẹ̀ lọ́ọ́ fi fọn fèrè.
Bàbá ẹ̀jọ̀ torí Ọlọ́run ṣe ẹ̀kọ́ lè bá mi skip yẹn, ẹ jẹ́ ká ṣe mí.
Èwo tún ní skip?
Yẹ mo mí pé kẹ ṣe mọ̀ kẹ́ sọ fún mi pé oríṣiríṣi ló wà, ẹ fún mi ní mi ò fẹ́ yẹn.
Ọ̀dà ẹlẹ́ẹ̀kejì bíbẹ̀.
Ok sir.
Ìjà láàrin ìwà àtòkù ni lọ́gànjọ́ òru.
Ìjà láàrin mi àtòkù.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi ò tí ì lè bá láyè ìjà débi tí mo máa bọ́kù jà.
Ìjà bíi ti bá ń kọ́ aṣọ ara rẹ̀ lọ́lọ́ gbà ó sì mọ̀ pé ojúbọ̀rọ̀ ọ̀gbọ́mọ lọ́wọ́ òkùrọ́ ẹni aṣọ ìbájámọ́ lọ́wọ́ ìlọ́wọ́ lóríire.
Aṣọ ara òkú ni ẹsẹ̀ ẹ bá mi skip yẹn náà bàbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká tún wò mí.
Bàbá rẹ̀ tó ṣe paríparí rèé.
Ok.
Ìfún olóòka kan tẹ́mi ó parí iṣẹ́ sí ní àná òrùka yìí lọ́ọ́ fi bọ̀yàn mẹ́ta lọ́wọ́ tọ́ba ilé fi bọ̀yàn mẹ́ta lọ́wọ́ orúkọ rẹ̀ rú ọnù Ọláyíwọlá ọlá rẹ̀ ó máa yí wọnú ara wọn ni.
Máa fi òrùka yẹn bọ èèyàn mẹ́ta lọ́wọ́.
Ìlú beautiful.
Thank you very much.
Ayọ̀ Naiji.
Yeah.
Èmi ni mo wà lẹ́gbẹ̀ẹ́ yín náà.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan.
Àmì Jésù.
Èmi ni mo wà lẹ́gbẹ̀ẹ́ yín ọ̀nkú náà, kí ló tẹ̀ ń ṣe báyìí bọ̀? Èmi mo wà lẹ́gbẹ̀ẹ́ yín náà.
Kí ló wá ṣẹlẹ̀ bó ní mi rí yín?
Èmi ni mo wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹni mi ò rí yín.
Bàbá bàbá.
Onda, onda. Gbélé, gbélé. Ó ti ní 200 bẹ́ẹ̀ gólà.
Afis.
Ẹ ti jí.
Mo ti jí. Bó ló ti rówó ti rówó?
Ṣọ máa ń béèrè ibi tí Adélébọ̀ ti gbóyún wà ní. Iṣu àwẹ̀ náà, owó ọmọ aláìgbọràn, wọ́n ti wá wọ́n ti lọ.
Ṣé o mọ̀ pé ibi ló jí mi ṣá? Mo ṣe ń wò pé bóyá ká lọ sọ́dọ̀ ìyá Yusuf tábà tiẹ̀ máa rí gàrí gbà àti ẹ̀mú yẹn ká fi dínú.
Kí lẹ fẹ́ jẹ gangan? Kí lẹ fẹ́ jẹ gangan àsìkò tó wù yín láti jẹ? Kí lẹ fẹ́ jẹ náà?
Nínú
ayé Áfíríkà ló pin bí ìgbélé ṣe. Ṣé kò pọ̀ létí ẹ̀ ni?
Ọ̀gá onílé máa fi brain ẹ̀ máa mọ̀kọ́ tó ń ṣe kásíkọ́ọ̀sì fún wa.
Ẹ máa káàbọ̀.
Ìwọ gangan ni kì í sọ fún onílé mọ̀kọ́ tó ń ṣe máa mọ scores.
Aláìsí ọkọ̀ mọ 1 2 3 ṣé ń wá ẹ̀.
Ó dà ọkọ̀ mi bá ẹ lọ́wọ́ ọmọ ìyá mi lójú ẹ lẹ́yìn ẹ̀.
Ẹ ní sùúrù, tẹ́tẹ́ ò pariwo, ẹ kí tẹ́tẹ́ jẹ́ǹtù, ẹ fara balẹ̀.
Ariwo kọ ẹni jẹ ló ṣẹ̀fẹ̀.
Kò lè lọ ilé.
Ẹja lọ, ẹja lọ, ẹja lọ, Áfíríkà fẹ́. Ọ̀ lẹ́kọ̀ọ́ yìí.
Áfíríkà wà láti ibi sẹ́, Áfíríkà ó fẹ́ ọlọ́run ajé.
Máa ka.
Ọmọ onílé ń jáwé tó yá Áfíríkà.
Please, scores, please, scores. Scores.
Pack six.
Ẹ̀ẹ̀kan ló kù pack.
Six pack.
Yeah, six pack.
Àlàyé, you can do something now, o lè ṣe kankan.
Tẹ́tẹ́ sì ń lọ, àṣà close sí.
Ọlọ́wọ́ súnmọ́ mi.
Ó lè lọ.
Robo yẹn ó ti àlàyé ẹ̀.
Ó lè lọ ilé.
Aláyé jẹ́ mọ̀. Kúlíkúlí aláta ni. Robo kọ́.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀bọ yìí lóògùn?
Ọmọ àti gbó lọ.
Kò sógun bẹ́ẹ̀. Kò sógun bẹ́ẹ̀, ó fẹ́ ni.
Kúlíkúlí aláta.
Kò lè tẹ́lẹ̀ lè.
Olóòrùn Ọlọ́run.
Ṣé ìwà lọ́wọ́
Ó sì wà lápọ̀.
Ní káàṣì lára ó dà.
Kò sówó lọ́wọ́ ẹ̀.
Àwọn agbéra.
Àwọn àbọ̀ ẹ̀ lè lọ sẹ́yìn lè jèmi.
Mo jẹ́rìí ọmọ ìyá mi wúwo ìwó. Wọ́n bí ayé rẹ̀.
Tó bá ta ẹ ta ẹ tẹ ní àbí ẹ wọ́n ní kí ló ṣe ẹ̀. Tó bá ta ẹ tẹ kó ta ẹ tẹ, kí ló ṣe ẹ̀? Sẹ́yìn pa ni.
Aláyé mi ò fọ́.
Ẹ tó bá ta ẹ tẹ ta ẹ tẹ.
Àṣẹ ló ń panic.
Wá o lè máa kó mi dání, o lè máa kó mi dání. Ká máa ta kó máa sáìdì pé o lè máa kó mi dání, ṣe máa wẹ́ lómi tó máa kówó fún.
Ó fẹ́ mi lówó eléyìí fún mi.
Ṣé lẹ́yìn o lè lọ?
Àlàyé, ṣe ẹni sùúrù, ṣe ìgbà Ibrahim ṣe ń lóògùn tí àbí ní
Kò yé mi náà.
Oògùn kọ́ ló ń lò, Áfíríkà fẹ́. Áfíríkà fẹ́ júlẹ̀ júlẹ̀. Gbàá.
Bẹ́ẹ̀
Yẹ́yẹ́ ẹ̀rọ rẹ̀. Yóò ti yẹ. Àtàlẹ́kọ̀ọ́.
Ìyá ò ṣáà lè ta lè bàbá ẹ àbí ẹ ọkọ̀ mi balẹ̀ lórí ìwọ nílé.
Àwa ò fọ́.
I do change.
Àṣẹ ló ń panic. Àṣẹ ló ń panic.
Ó jẹ́ ẹrù lóòótọ́.
Káìbọ̀ káìbọ̀ service. Máa fọ.
Kò lè lọ eléyìí máa já fífà rẹ̀. Ọlọ́run lóògùn lọ́dọ̀ àwọn àṣẹ.
Áfíríkà, Áfíríkà, dìde dìde mo lọ.
Lọ. Ah, ìbílẹ̀ lọ láàárọ̀ kùtùkùtù láì kìí ṣe oníṣẹ́ ìjọba.
Kí n lè bá dóníṣẹ́ ìjọba náà jẹ́ kí n tètè jí o. At least kí 10 tó lù sí 11 yẹn, máa ti dé five or six companies. Àbí?
Ah, Ọlọ́run lè jẹ́ kẹ́ ẹ dé five or six company kẹ́ tó ríṣẹ́.
Àmín, àmín, àmín. Jẹ́ n tètè máa lọ, má yẹ ká fi yẹn bẹ̀rẹ̀ láàárọ̀. Má gbàgbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n dádì tán ní kó wá o. At least àtọ́là àtọ́tọ̀ bá fún ẹ bẹ́ẹ̀ náà ní nǹkan tó dì o. Lọ, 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 lọ. Ṣùgbọ́n máa rí ẹ later, jẹ́ n ti máa lọ. All right, take care ẹ o.
Bàbá, bàbá, kò lè tó yẹn, ẹ̀yọ́ wà mí.
Ẹ má kọlu mi o.
One love náà ni. One love.
Ẹ má kọlu mi o, mo mọ tí mò ń sọ o.
One black.
Yé mi, má kọlu mi o.
One nation. Ẹ máa ní sùúrù.
Praise the Lord.
Ìjọba láàrin wa bus stop wa o.
Ó máa ń bẹ̀ ya láyò.
Ṣé same bus stop lájọ́ ń lọ ni?
Kí n tèmi àti ibà ọ̀nà.
Ẹ má bínú, brother.
Ẹ wá mi o.
Ẹ má bínú.
Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ẹ kọrin.
Ẹ̀gbọ́n yẹn ń kọ́ra o.
Tẹ bá change mind yín o. Tẹ bá change mind yín o.
Ẹ jọ̀ọ́, ṣé mi lè bèrè kọ́ lọ́wọ́ yín?
Ó ti yẹ gbéra.
Aláì bàbá o, brother mi, respect bàbá.
Àbílẹ̀.
Ẹ rántí mi, ẹ rántí ẹ mọ́ Jídé ni.
Jẹ́ náà.
Kò ní bàjẹ́.
Ó ti fresh o.
Wọ́n lọ, my brother.
Jẹ́ náà.
Wọ́n lọ, bàbá.
Kí ló lọ?
Mo wà pa brother mi. Ẹ mọ Bísí náà.
Bísí ó ti kú.
Ìrọ̀ Bísí tó ń gbá bọ̀ ni mo ń sọ.
Ní UEFA.
Ẹ tó ń gbá bọ̀ ní UEFA club.
Kò ní bàjẹ́.
Wọ́n lọ, brother mi.
Kí ló lọ?
Kò sí wèrè.
Àyọkọ̀ ní bàtà ìbọn máa wá oyin kápítà.
Wọ́n lọ, brother mi.
Kò ní bàjẹ́.
Wọ́n lọ. Mo ní kí n kí n jàre.
Ẹ kò sí ẹ wà ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn jàre. Ẹ wá jàre.
Ẹni sùn sáré kí lè fẹ́
Kí ló ṣẹlẹ̀ ní ìwèrè wo èmi máa ń yẹ bu ni kí ló lò? Wèmí dáadáa, mo pè é tọ̀.
Aláìmọ́ ní kí ni.
Èmi náà ní kí ni ẹ má ṣe bẹ́ẹ̀ jàre. Èwo ń wèrè. Ó dẹ̀ kí mẹ́rin lọ bẹ́ẹ̀ yẹn. Mú nǹkan sí náírà jọ.
Aláì èmi náà manage ni mo kàn ní kí n kàn sàmọ́ yín ni, brother mi.
Òun manage ló wá kí mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, brother.
A máa ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́.
Tuale aláì. Okay sir, okay sir.
Àwọn kíkì wèrè gan. Tàwa nu elébi ni. Ó dẹ̀ kíyàn bíi kíni.
Bó ṣe lọ ló ṣe bọ̀ ni.
Ẹ wò bọ̀dá mi, èmi ò ṣé òǹkọ́ mo lè lọ sọ́dọ̀ woman yẹn ní next time o. Fine, mo jẹ́ kó mọ̀ pé gbogbo owó ta jẹ wọ́n, a máa fún wọn, kó fún wa ní time díẹ̀. Bọ̀dá mi, tó bá rójú burúkú tí woman yẹn fi wò mí, ah, mo fẹ́ lè wọlé lọ. Àwọn ọmọ báyìí ṣe lọ́kọ̀.
Hey, just shut up! Wọ́n fojú kan wọ́n fojú kí ló kọ́ ẹ pẹ̀lú gbogbo yẹn? Ah ah, mo ní kó lọ báyàn lọ gbóúnjẹ lọ́wẹ̀ lọ ṣe kíní kan, òun lọ́ fojú burúkú kan wẹ̀. Ṣé ìwọ tí bá gba etí ẹ̀? Ṣé ìwọ ọmọ pẹ́ tẹ́gùn bá gún lẹ́sẹ̀ lórí ìlàkàlàkà lọ sílé alábẹ́ ni?
Ah, what is your business with that? Okay, ní sìkìlà fẹ́ jẹ o, madam. O máa máa jẹ mí àbí? Wọ́n ní go and meet someone, lọ bá kó fún ẹ lóúnjẹ tí máa fi get balance mi padà. Olóhùn ẹ̀ bá kan ṣó sọ fẹ́ olóhùn fún ẹ ni.
Bọ́dá mi, insult yẹn ti.
Ẹ ìjọjọ sọ̀rọ̀ mi, sọ̀tì ẹ̀ pọ̀, sọ̀tì ẹ̀ pọ̀. Màá lọ síbẹ̀ fúnra mi sì máa lọ gba oúnjẹ. Màá gbé wálé, màá sè fún ẹ fúnra mi. Kó wá jókòó, kó fẹ́ bí ọba dún, kó máa jẹ́ sórí bíi tèdè. Kúrò jọ, ó fún ẹ jẹ. Kò síṣẹ́ lọ́wọ́ yàn, kò sí anything ká máa manage, òun sọ pé wọ́n ń wo ẹ̀ bákan. Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Lóhùn jámi jámi jù.
Hello, brother mi.
Ẹ ká.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Sorry, ẹ jọ̀ọ́, Ìgbẹ̀yìn Adùn Street ni mò ń lọ ní area àtàwà yìí.
Ìgbẹ̀yìn Adùn?
Yeah, Ìgbẹ̀yìn Adùn Street.
Mi ò gbọ́ orúkọ àdúgbò yẹn rí o. No, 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 no.
Actually, àbúrò mọ̀mísí mi kan ni mò ń lọ bá ń bẹ̀, ó dẹ̀ wọ́n pè mí ní pé pàjáwìrì ni, so because èmi náà ti wá sádùúgbò yẹn rí, ó jẹ́ kó rí bákan bákan, kó wá dàrú mọ́ mi lójú somehow.
Bí a kẹ́ pé àwọn people yẹn kọ́, because èmi ò really mọ orúkọ àwọn àdúgbò bíbá ìdàgbà much bẹ́ẹ̀. Bí a kẹ́ pé wọ́n tó bá sọ orúkọ kan tẹ́lẹ̀ locate, ó máa easy fún yín láti béèrè lọ́wọ́ àwọn èèyàn.
Láti lè Mo understand. Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú ni, mo rántí mú fóònù mi gan lé tí mo ṣe kúrò. But ẹ má worry, tí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ti wá sádùúgbò yẹn rí, so ó sì ń jọ mọ́ra wọn, but ó lè jẹ́ orúkọ street yẹn ni mi ò.
Okay. Ẹ bọ́ ẹ lè rìn sọ́wọ́ òkè díẹ̀, ẹ lè ráwọn èèyàn tó máa It's fine.
All right, thank you so much, bro. Thank you. Ẹ ṣé gan, brother mi.
All right, kò tọ́pẹ́. Ẹ take care.
One love, bro.
Ẹ wá pa. Yeah. Tó bá di tẹ́lọ̀, máa gbá mi létí báyìí, máa gba etí ẹ̀ fún yín gbáàs gbáàs.
Ọláyíọlá o.
Bàbá.
Ọláyíọlá o.
Bàbá.
Ọláyíọlá o.
Bàbá.
Ó sì dá ọ lójú pé èèyàn mẹ́ta ló fi òkà ìbọ̀ lọ́wọ́.
Ah, bàbá, èmi tí mo mọ nǹkan tí mò ń wá. Èèyàn mẹ́ta gangan ni mi fi bọ̀ lọ́wọ́ tó yẹ pé mo rántí ojú wọn báyìí. Ó fún tí mi ò bá mọ orúkọ wọn, èèyàn mẹ́ta pè sà.
Ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Mo kí ọ kú oríire. Lọ́ọ̀rẹ́ ná ilé tó bá wù ọ́ lẹ̀ ní ìsìn.
Kí n máa lọ ná lélẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kọ́ ọ lọ́ máa ná ọkọ̀ tó bá bá gbà mú, kọ́ ọ lọ́ máa ná lẹ̀.
Ọlọ́run ọba o.
Kó sì yọ tó parí.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀rín tọ̀yàyà báyìí ń làgbàrá fi kodò lọ́nà. Ajé ó kò ọ́.
Àmín, àmín.
Òkúkú ní sọ kò ọ́.
Àmín. Ah, bàbá, ẹ ṣé gan.
Ẹ káre.
Ẹ bọ bàbá, ẹ má bínú, kan ṣe pé mò ń doubt yín. Bàbá, ṣé ẹ sure pé bẹ́ẹ̀ ṣe sọ yìí bó ṣe máa rí nìyẹn? Torí mo ti fọkàn sí o.
Ọmọdé ń ṣe ọ́, ọ̀ ń kéwe. Ajé onísọ ọkọ̀ òòṣà ní bọ́ tó oògùn tá a ṣe tí ọ̀jẹ́ ewé rẹ̀ lókù kan. Mo bá wọn nú gbó, mo dolú gbó, mo bá wọn lọ́dàn, mo dolú ọ̀dàn, mo bá wọn pàlàpàlà, mo delú èṣùṣù. Ọ̀pọ̀ àpọ́nkéré máa ń ta sájẹ́ báyìí. Ìgbà ajé ní jẹ́ mi o. Ìgbà ajé ni ó jẹ ọ.
Àṣẹ.
Kó sì o tó kò. Ìgbà ajé ni ó jẹ ọ.
Àṣẹ.
Tó bá dọjọ́ 3 ẹ̀ní, ó padà wá gbà.
Ọjọ́ 3 òní náà.
Bẹ́ẹ̀ ni, èmi tí mo bá wọn nú gbó, mo dolú gbó. Mo bá wọn lọ́dàn, mo dolú ọ̀dàn, mo dé palapala, mo delú èṣùṣù. Ọfà kan péré máa ń ta báyìí sájé. Ìgbà ajé ni máa ń jẹ́ mi. Ọlẹ́ wa máa relé báyìí.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọlẹ́ wa máa relé báyìí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin aláwòrán kọ, ẹ ṣé o.
So 1K péré lọ́ fún ẹni gbogbo adúrú ẹnu tí wọ́n dán yẹn.
Nǹkan tó dùn mí jù, tó dùn mí jù láyé ni pé mo waste time ara mi lọ, 'cause normally tí bá wà lè customer máa wà alájà wà náà máa pawó èèyàn kan waste rubbish na ebi ń pa mí.
Ní sùúrù, ní sùúrù, pẹ̀lẹ́. Ọlọ́run ní pé tiwa níyà, torí pé tiwa ti bẹ̀rẹ̀ sí ní dá, ìyàtọ̀ ti ń dé.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti ríṣẹ́ ni.
Irọ́ ni.
Wọ́n ní kí wọ́n resume pẹ̀lú àwọn staff wọn ní January tó kù bí ọjọ́ mélòó kan sí.
Ah, Olúwa ṣe o, Olúwa ṣe o.
Owó inú òdùn tó tèmi torí bá pẹ́lẹ́ o máa ń dèrè lóòótọ́. Àpàdà bọ́ sínú owó nìyẹn. Wo, ṣé mo kọ́ tó máa ṣe pẹ̀lú owó yìí? Já lọ fi gbogbo ẹ̀ jẹun. Káwọn pèsè ìyanjú yẹn kún ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà.
I'm celebrate.
Iṣẹ́ ti dé. Ah, Áfíríkà, Ọlọ́run padà gbàdúrà wa. Jálọ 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 wà kàn jẹ. Kí ni wọ́n ló fẹ́ jẹ báyìí?
Ó kọ́ bí ló ṣọ́ọ̀jù àbí bàǹgà.
Tí wọ́n ń lé ẹ bọ̀ ni. Kí ló ṣe láti ẹ̀wédú? O lè jẹ̀gúsí àbẹ́fọ́ àbí?
Ẹ bàǹgà yẹn ló máa ń
Ọmọ tó ń ṣe má wọ̀ rẹ̀.
Ó máa ń sẹ̀fù bọ̀ gbogbo.
Ó wà lára ẹ̀. Kí a lọ náwó bọ̀dá yẹn bá láwọn fẹ́ wúlò fún aago.
Ọlọ́pàá.
Àwọn ni ẹ̀gbọ́n àtàbúrò ní gbèsè lélẹ̀. Àwọn tó jẹ mí lówó tó túnà mí lélẹ̀, ẹ arrest wọn.
Ẹ ní sùúrù.
Mr. Man, you are under arrest.
Under arrest, òkè ni, ẹ ní sùúrù.
Tí ẹ bá dé àgọ́ wa, ẹ máa mọ nǹkan tó.
Excuse me, sir. Ọ ẹ tí ẹ.
Hey, keep short there.
Keep short for it, no dey follow my.
Ọ̀gá,
Ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Let's go. Move.
Yẹmi. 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 Yẹmi.
Ọ̀gá, kí ló dé yìnbọn?
Wo, mi ò mọ̀ gbà tọ́wọ́ mi tẹ̀ tírígà, kò yé mi, kò yé mi rárá rárá rárá.
Ṣe báyìí, àwọn ọmọ yẹn gbọ́dọ̀ ká ọmọ yìí báyìí o.
Àwọn lọ ni o.
Ẹ báyìí ká dúró, ẹ báyìí ká dúró, ẹ báyìí ká dúró, ẹ báyìí ká dúró, ẹ báyìí ká dúró.
Ọláyíwọlá o, ọ̀sáré títí ọ̀dọ́mọ òṣòro gíógíó lónìí, ọ̀rìnrìn gbẹ̀rẹ̀ ọ̀dọ́mọ Ọ̀rúnmìlà, ọtí bábu kébí wọn ti fapá ṣe tán ọba rárá bí wọn ṣubú tí wọn ò lè dìde bẹ́ẹ̀ ló ti pàdé òrìṣà ńlá òsèré máa gbò tó ń dá awúfà tiẹ̀ tẹ̀ ọ́ lórí. Ó ní ìsúnsúnrí ọwọ́ rẹ̀ ló máa fi kawó ìwíní wíní, ìsúnsúnrí ọwọ́ rẹ̀ ló máa fi kawó ìwíní wíní. Wọ́n kí wọ́n ṣe ń bẹ̀ nìna. Mo ní Olúmọ kò ló sílẹ̀kùn ọlá alẹ́ lónìí o, kájà alájà ń pajá sí pọ̀npọ̀npọ̀n lẹ́yìn. Wọ́n kí wọ́n ṣe ń bẹ̀ nìna. Mo ní Olúmọ kò ló sílẹ̀kùn ọlá rẹ̀ lẹ̀ lónìí, kájà alájà ń pajá sí pọ̀npọ̀npọ̀n lẹ́yìn, káládé igbó pọnrẹ́ tiẹ̀ wá lónìí o, pọ̀npọ̀nrẹ́ tiẹ̀ dànù. Ire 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 ire, torí ó dewé ọlásàn mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ó dewé ọlásàn yọyọyọ tìrẹ̀gún erelu agámọ̀. Ọláyíwọlá o.
Bàbá.
Akoto ajé rẹ rèé o, tí òrùka tó fi bo àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ́nu rẹ̀. Àwọn tó wá fi òrùka ìbọ̀ lọ́wọ́, igbe ẹkún ni wọ́n máa sọ nílé wọn báyìí.
Bàbá, ìyẹn òkè mi, wọ́n ń jà lọ́rùn ni kò káyè. Tí gbẹ̀kún bá ti ń sọ́nlé wọn, kí igbe ayọ̀ kó máa sọ́nlé tèmi, kémi máa rí owó. Bàbá, ẹ understand, bí téèyàn kan ò bàjẹ́, téèyàn kan ò lè dá bẹ́ẹ̀yàn àgbàlagbà ṣe máa ń sọ ìyẹn ló má tà sí mi báyìí.
Ọ̀kàrí, ọ̀kàrí. Bí igbe ẹkún ṣe wá ń sọ nílé wọn lọ́hùn, ńlọ́wọ́ rẹ̀ ọmọ buhaya bí.
Ó máa buhaya.
Bí wọ́n bá ṣe ń lọ sẹ́yìn lọ́hùn ni wọ́n máa lọ wájú.
Àmín.
Bọ́lá rẹ bá ṣe ń gòkè ńlọ́lá tí wọ́n máa lọ lẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Mo ní ọdẹwí ọlásàn mímí, ó ti déwí ọlásàn yọyọyọ. Gbà lọ́wọ́ mi báyìí.
Ẹ ṣé o. Bàbá, mi ò ní gbàgbé yín láíláí. Ẹ̀yin náà ẹ mọ̀ pé nínú ẹ ṣògùn owó fọmọ kan, ọmọ ńlá ni.
Ọmọ àgbà ni yọ jẹ fún ọ.
Àṣẹ bàbá, àṣẹ.
Ah, Ronaldo, how far now?
Ah, man Africa, how far now?
Wà wà.
Ah, ọmọ brother. Báwo wá ni everything? A dẹ̀ kú ti bọ̀dá Yẹmí. Ah, Ọlọ́run á jẹ́ kọjọ́ jìnnà síra wọn.
Ṣé nǹkan tí mo wá rí ẹ fún gangan ni pé ebi ń pa mí, mo ò tí ì jẹun látànà. You mind anything, any amount wá ní.
Ọmọ bá mi lè purọ́ fún ẹ. Kọ́fà tí a kọ̀ kò sí lọ́wọ́ mi. Ṣòro èèyàn tó jẹ mí lówó gan, èmi gan fẹ́ fẹsẹ̀ mú débẹ̀ ni.
Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ ká wọlé tó tẹ̀ jẹ́ gàrí fún mi.
Ṣé tó lówó lọ́wọ́ máa ní gàrí ńlé ni? Mo ní mi ìlówó, ó ní máa ní gàrí ńlé. Ṣó possible?
Máa rí, máa rí ẹ later.
Ọmọ bá mi lè purọ́ fún ẹ, kì í ṣe pé mo mọ̀ fẹ́ kálá ẹ̀. Ìyá, kémi máa fún ẹ lówó tèmi. Ó dàgbò tẹ̀ tí ń ya òrì.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Àǹtí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ebi ń pa mí.
Ebi ń pa yín.
Ẹ ràn mí lọ́wọ́.
Lójú ló lójú ṣàánú.
Sórí tí a bá rọ̀ ọ̀rọ̀ yìí dáyọ̀.
Sọ wá rí àwọn tá a lò fún iṣẹ́ rẹ̀ yìí tá a parí fún ọ yìí, tá a bá rí ẹ̀dákẹ́dà tó gbìyànjú tó lòun fẹ́ ràn wọ́n lọ́wọ́, torí àwọn tá a lò fún ọ yìí, ebi ọmọ pa wọ́n, ìyà ọmọ jẹ wọ́n, inú ìṣẹ́ àti òṣì ni wọ́n wà. Ẹnikẹ́ni tó bá dán wò tọ́lọ̀ fẹ́ ràn wọ́n lọ́wọ́, igbe rárá làrá kí wọlé, ariwo ẹ̀kọ́ taru ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Sórí tí a bá rọ̀ dé ọ̀rọ̀ yìí
Kí lè bá mi ò máa ríro eléyìí rí? Ẹ gbà mí. Basira.
Ta ni ẹ?
Ẹ gbà mí.
Kí ló ṣe?
Mo ṣe ń pe aago ẹ̀ sì pé kí n béèrè pé bolo wà ló bá yédè ṣubú lulẹ̀.
Ẹ ń jà ní àbò fún nǹkan ọmọ lórí.
Mo fọwọ́ kàn.
Ah, kò wá.
Basira.
Ṣé kò mí mọ́ ni? Kò máa mí.
Basira.
Wo wo wo, já lọ pàrọ̀ ẹbí ẹ, já lọ pàrọ̀ ẹbí ẹ o. Ah.
Yẹmi. Yẹmi. Ah. Kí ló dé tó ṣe báyìí fún mi, Yẹmi? Ah. Ibi náà ni. Ibi tó pa Yẹmi sí rèé. Ah, Yẹmi, kí ló dé tó fi mí lẹ̀? Àbí kí Yẹmi, mi ò níbi tí mo lọ, ibi tí máa jókòó sí, ibi tó máa ti wá bá mi lé, o gbọ́dọ̀ kú. Yẹmi, mi ò ní kúrò níbí báyìí o, àfi tó bá wá bá mi ń bí o.
Ẹ gbọ́n mi, ẹ náà jẹ.
No, bu méjì sí, bu méjì sí.
Bu méjì sí.
Bu ṣíbí méjì sí jọ.
Oya.
Ṣé o mọ tó ṣẹlẹ̀? Ìwọ náà rí i pé nǹkan tó wà lẹ́yìn olè tó àmì méjì jẹ. So there's no point páǹpín jẹ. So ìwọ jẹ́ máa wọ̀rí mi á mú mi. Ṣùgbọ́n.
Why tó ṣe jẹ́ pé every time tá a bá ń jẹ oúnjẹ kékeré báyìí, lè máa always fẹ́ ẹ kò lè tó wa omi okun la fi ń gbé títà náà.
Mo mọ̀. Nǹkan tẹ́mi fi jẹ́ ẹ̀gbọ́n ẹ nìyẹn. Ṣé wọn pé iwájú ló ṣíwájú kí ìpàkọ́ tó tẹ̀lé. Sórí ẹni tí ó bá lówó kẹ̀kẹ́ kò kí ń gbàwé mọ́tò. Ilé ayé tàdé wáyé, olówó á máa jẹ́ olówó, tálákà dẹ̀ máa jẹ́ tálákà ni o. Ọ̀rọ̀ sórí tálákà tó bá fẹ́ bá olówó ṣàgídí àbúfẹ́ bá jà, ó kàn fẹ́ fìyà jẹra ẹ̀ lásán ni. Kí ló ń wá kiri pẹ̀lú ọ̀rọ̀ ọmọ James? Kí ló ṣẹlẹ̀?
Ok, ẹ dúró, ó simple now. Gbà mí ò gbà, kò sí jàǹbẹ̀. O play egg, ọjẹ́ wẹ̀ lákọ̀ọ́kọ́ lọ́lé lọ́kọ̀ wá again. Ọjẹ́ o dẹ̀ fẹ́ play lẹ́ẹ̀kẹta, o fago ẹ play wọn jẹ oníkọ̀fẹ́ lágo fẹ́ ṣó kí gbogbo rubbish nonsense yẹn now.
Afeez, mo kí wàá rọrọ sọ, èmi mọ̀ pé wọ́n máa rí ọ̀rọ̀ sí wọ́kọ́ ni bó ṣe mọ̀ pé iye kan alábàáwọn ojú méjì lọ, èmi àti ẹ̀rẹ́ ò jẹ́ kọ́rọ̀ wá yíra wa o. Ok, bí wọ́n ṣe gbé nǹkan tó fẹ́ là mọ́ lórí ní tébù yẹn, tẹ́mi ò bá dí ẹ̀ mú tí wọ́n wá fọmọ lórí báyẹn gbà, ṣé o rò pé màá tẹ́ máa wà lébàá náà ni? Ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n lájọ́ máa wà, àbí kí ló ń forí ẹrù ẹ́?
Bọ̀ ẹ ok, sì torí òun jẹ́ ọmọ olówó, àwa ò lówó, ṣé ìyẹn mi pàwọ̀ ní lówó mọ́ ni?
Àbúrò, tọwọ́n yóò bá tètè kú ìdá ìbéèrè kú tó pa bàbá ẹ̀ ò jẹ́ àmà lọ díẹ̀díẹ̀ o. Tọ́nà bá padà sí dáná máa dépò tọ́ wà á lè bá wọn fi gagbága bọ̀ lọ́wọ́ tà wáyé àtó bẹ́ẹ̀ o. Èyí kò fúyẹ́ kó lóun wúwo o. Afeez, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ǹjẹ́ o mọ̀ wípé tí nǹkan kan bá ṣe é bó ṣe wà, ó máa ṣe èmi náà?
Eh? Jagaban Lakode o. Yeah! India. Indiana Jones. Ah. Yeah. Yusuf Climax ayé àbàjẹ́. Yeah. Mo kà má ṣe ìjàmbá. Má ṣe ìjàmbá. Yeah. Oh, classic. Wálé classic má ṣe ìjàmbá. Jagaban lákùnrin ẹ, ó mọ̀rọ̀ sọ. Yeah. Ọmọ India. Àrẹ àrẹ pẹ̀tàtìfà.
Làǹtòrí bòté làǹtòrí mòté fùsùà wèé zuku anzẹ ọ máa ṣe ń jàǹbá jàgàbá ńlá kú. Ìgbà tí mo dé India, ó pa bọ̀bọ̀ yẹn.
Áfíríkà ìṣe ẹ̀jẹ̀ kọ́mọ̀.
Kẹ́ńpẹ́ wà ń bí o, máa sùn.
Jẹ́ kó máa pọ̀, ṣàkúṣàkú jẹ́ kó máa pọ̀, olóṣó pẹ́kàs jẹ́ kó máa pọ̀, ngúlùṣù jẹ́ kó máa pọ̀, gbogbo royà jẹ́ kó máa pọ̀, pẹ́líkánò tẹ̀ jẹ́ kó máa pọ̀, gbọ̀ngbọ̀ngbọ̀n jẹ́ kó máa pọ̀, ṣàkúṣàkú jẹ́ kó máa pọ̀. Gbogbo wọn pátá wọn wá jẹ́ gbádùn. Ẹ̀zọ́lì tòtòlì bàkádì, ẹ̀zọ́lì bàkádì.
Hi guys, 1 minute to go. Wow. And it is 12 a.m.
Ṣàkú jẹ́ kó máa gbọ̀n, mo lówó lọ́wọ́ jẹ́ kó máa gbọ̀n, bèbèdí jẹ́ kó máa gbọ̀n, ngúlùṣù jẹ́ kó máa gbọ̀n, Áfíríkà wà ń bí jẹ́ kó máa gbọ̀n, ṣàkúṣàkú jẹ́ kó máa gbọ̀n, owó wà lẹ̀ jẹ́ kó máa gbọ̀n.
Àwọn tèmi ti high, àwọn tèmi fẹ́ crash, àwọn girls wọ́n cash, like a movie wọ́n cash. Mo fẹ́ lala skibo, mo fẹ́ skibo lala, mo fẹ́ nẹ́nẹ́ bó, mo fẹ́ kókó nẹ́. Mo ti fa Arizona, mo ti fa Arizona, mo ti fa Arizona, mo ti fa Arizona. Ìwọ lọ fa la, ó lọ fa la, àṣírí ẹ ti là, àṣírí ẹ ti gbà.
Wọ́n ti cast ẹ̀. Ṣódà mọ́tò parí, ṣódà mọ́tò parí, ṣókúrú ṣóga ṣópupa ṣódúdú ṣófunfun ṣódúdú yépa ṣẹ́bà ṣẹ́.
Ọkàn mi ò balẹ̀. Ìwọ náà ló ní pé each time tó bá ti fẹ́ jáde, káwọn ọ̀rẹ́ mi máa tẹ̀lé wa. And I don't like the way they stare at you. I don't like it.
But darling, you don't need to stress yourself. Like gbogbo eléyìí tó ń ṣe yóò ní ìdẹ rárá. O mọ̀rúfẹ́ tí mo ní sí ẹni. Of course, mo ráwọn ọ̀rẹ́ ńlẹ̀ náà kí n tó wá báyìí. Like mo ráwọn obìnrin oríṣiríṣi ńlẹ̀ kó tó jẹ́ pé wọ́n ni mo wá bá. Darling, you are the chosen one. Kò sí anybody tó lè gba ìyẹn lọ́dọ̀ mi. You don't need to stress yourself, okay?
I know, but I don't just like it. I don't want to lose you. Like,
My baby, I don't like it. You can't lose me.
I don't want to lose you.
Hey, baby.
You mean the whole world to me. I don't want to lose you.
Hey, baby. Má dára ẹ láàmú, okay? Bí Yorùbá ṣe máa ń sọ, èkùrọ́ lalábàákú ẹwà, I'm with you, okay? Anytime, any day. Trust me.
Are you sure?
100%. I love you, baby.
I love you too. I love you so much.
Are you sure? Mm-hmm. But I love you more than you do.
Delight, I love you more. I love you more.
Let me have that kiss. Mm. Mm. Take my, sorry, baby, my phone. Come on.
Sorry.
Baby, wait. Come on, Lily. I'm sorry, baby. Oh. Yeah, hello? Who's this? Hello? Oh, Happy New Year. Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? 20 what? Did you just say 20 million? Yeah, phone mi vibrating thing. Oh my God!
What happened? What happened?
Babe.
Yeah?
Jọ̀ọ́ bá mi kà how many zero mélòó lélẹ̀?
Seven. Seven.
7 0.
Yeah, baby.
That's 20 million. 20 million in my account.
Baby, are you serious?
Yes, I'm serious.
20 million?
20 million. 20 million. No, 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 no.
Yeah, but wait, were you not expecting this huge money?
Yeah, not really. Like, ó bá mi lójijì, I don't know. Thank you, God. Thank you, God.
Oh my God.
Ah, oh my God. Thank you, Ọlọ́run ẹ ṣé.
Yeah, baby, I've always knew you were a lucky guy. Like, I've always knew you were.
Oh, really?
Yeah. Yeah.
Are you sure?
Yes, I'm sure.
Like, right from the first day I met you, I knew you were so lucky.
Thank you, baby.
I know you're a lucky guy.
Thank you, darling.
Like, I love you more. Like, I love you with all my heart. Like, I love You more.
baby, I love you too.
More. Come on, give me a kiss. I love you so much.
I love you too, Baby.
Come on.
Ọlá, owó yìí ó ti ń dáwọ́ rú, ó ti ń change plan fún wa. Ṣé bó ní nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀, ó dẹ̀ ń dáwọ́ rú? Nigga, you no need all these things o.
But reason tí mo ṣe change plan tí ẹ tí wọ́n ń béèrè lọ́wọ́ mi ni mi understand. Òyìnbó tó ṣe pencil ló ṣe eraser náà. Tí n bá ní egun bàbá mi máa jó, tí n bá dẹ̀ ní kò jò mọ́ṣọ́ máa ń múyàn sí ni.
Ọláìwọlá.
Yeah, I can hear you.
Ìwọ ni olórí wa. Na you be our king. Àdẹ̀gbà fún ẹ. Àmọ́ àdéhùn tájọ ní kọ́ leléyìí, wetin dey sup?
My brother, Ọlọ́run nìkan ṣe ló máa ń ṣàdéhùn tí ó kì í yẹ. Ẹ ṣáà rí i pé mo lálejò. Can you guys just give me some minute, please?
Ah, Martin, jẹ́ àwọn lọ.
Kò sí ṣòro.
Torí pa àjọ rẹ̀ ń sìn ṣọ́ mi pé kí n má lè filẹ̀ ara mi ni. Ẹ understand kéèyàn lówó ṣá, ẹ mọ̀ nǹkan. Ṣé àwọn people yóò understand nǹkan tó ń pè ní pé èèyàn lówó?
What's up? Like, are you having issues with your friends?
Come on, má dá sọ̀rọ̀ tí wọ́n jàre, nothing serious. Ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni wọ́n sọ, àmọ́ bá ṣe manage ara wa. Bọ́lá, how are you now?
I'm very good.
How you doing?
I'm fine.
Ah ah. Bọ́lá, mo ti miss ẹ o.
Mo gan miss ẹ.
Hello, hello, kí ló dé? Miss, miss bíi ti báwo? Ṣé Bọ́lá tó ṣì wá síbí ìbáyìí last week ló ti miss?
Really, mo tiẹ̀ ti gbàgbé. Ó dàbí pé tó ṣì méjì tà sí ra ni, ó máa ń rí bẹ́ẹ̀. Come on, she's a friend. Kí ni? Ah.
I don't like it. What's that?
Okay, fine. So, what's up, Bọ́lá? Ah, sorry, baby, kí lẹ máa jẹ?
That's not the issue now. We are okay. We are okay. Gift tó ló ní fún mi dà. What you promised me, where's it?
Come on. It's here already now. The bushy.
Are you serious? Oh my God.
Take it easy now, baby.
Yeah, I will. I just, whoa. Yeah, feel it.
Wow.
Wow, this is lovely. Yes, I know it is lovely. Thank you.
Ah, lo size kan náà.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó ju àwọn òkèèrè kàtà àwọn ọkọ ẹ̀ máa wà fún ẹ.
Oh, I love you so much. Ẹ ṣé gan-an, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò.
Àmín jàre.
Oh my God.
Bọ́lá, ká ní mo mọ̀ pé ẹjọ́ máa bá mi lóòótọ́ lónìí ni. Mo bá ti ra méjì now, then I'll give you one.
Really? Are you kidding me? Méjì fún kíni? Who is your girlfriend? Èmi kọ́ ló ń fẹ́ ni. What would you buy for her?
But she's your friend.
Don't tell me that. I don't like it. Uh-uh.
Okay, fine. Now can we go out, please?
Yes, yes.
Okay, cool. Bọ́lá, má bínú tí ẹ jàre ṣùgbọ́n. All right.
Ṣá, gbogbo Nairobi kò ní bàjẹ́ àdìmí. Mo ṣe ní post ẹ níjẹta kó o tún lọ Dubai wọ ṣájà, o tún padà wá sí Nairobi bọ́bọ́ yìí. Kí ló tó wá sọ Dubai àti Kenya di ọba lè dé CMS Sangros ó kọ? Kí ló tó rí bẹ́ẹ̀?
Or test.
O ní pa mí VJ VJ o ní afa ọ̀yá mi. Àwa wà, ó mọ̀ pé nọ́mà ẹnu àwa gbẹ náà ni. Ẹnu gbẹ la bí làwà kí la fẹ́ bọ́lọ̀ fà. Ah, Martini ló ṣá yẹn gbé fún.
Èèyàn ńlá.
BJ Lee.
Èèyàn yìí, alpha, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ tó ń sọ, mo gbà fún ẹ o.
Or test. Ah, BJ.
Ariwo ń lọ, à ń rí gbogbo bẹ̀ẹ́sọ̀ tó ń gbé tó ń já tuntun. Ìyẹn náà tún wọ bẹ̀.
Calm down now.
Ó make sense o. Ẹ bàdí, iṣẹ́ tó bá mi sọ yẹn o boost mi padà lórí ẹ̀. Ẹ̀hẹ́n. Ok, ṣáà pé Benzema kó ó máa já mi sí, ó máa já mi sí, wàá ṣeré, ó máa já mi sí. Àwa ẹnu gbẹ o, àbá anything, anything for the boys o, àtọ́làtọ́ na win ṣe o. O ṣáà mọ̀. Ọ̀rọ̀ àjẹ́ ń gbé fún Benzema, ṣáà má gbàgbé iṣẹ́ yẹn ọ̀jọ̀, ó ṣe kókó.
BJ Lee.
Jẹ́ kí n bá a sọ̀rọ̀, sọ pé mo wà ń bí, sọ fún pé Ọlá.
Ọlá wà bí ohun ẹ̀ náà ló gbọ́n ẹ̀ ọlá jẹ́
Ọlá kò lè gbọ́hùn mi kó má fọ́. BJ, ah, hello BJ. Hello? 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 Hello, hello BJ.
Ṣé network kò dá ni?
Hello, hello, hello BJ.
Network ẹ ti.
Báyìí pé network yẹn cut or something.
Network Tún pè, tún pè.
Àbí kò mọ̀ pé mi ni?
Ó cut. Ó ti kọ bí a network yẹn ni.
Bí a network ni.
Àwọn Nairobi ń gbà
Ẹ wà what now? Why you doing this? Take it easy. Bó ṣe máa dá náà ní gbogbo nǹkan tó rí tí mi ń ṣe yìí.
BJ, ẹ Ọlá ló fẹ́ bá ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ, Ọlá ló fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ah, káwọlẹ̀.
Ẹ Kí n káwọlẹ̀.
káwọlẹ̀, káwọlẹ̀. O fẹ́ bá a sọ̀rọ̀. Ah, wetin happen na, BJ? Ah, kò sí wèrè, má worry, má worry. Ah, Ọlá.
Kí ló dé tó lóun fẹ́ bá mi sọ̀rọ̀?
Na for you, kí ló níwà tó ń jọ sọ̀rọ̀ ń jẹta wey you dey ń béèrè kankan? I no know wetin happen.
Kò sí nǹkan kan much tá a jọ sọ náà ju pé fine, mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ní bíi 5 days ago, ó dẹ̀ ṣe normal sọgbà tó dẹ̀ tún dìjẹta, mo tún béèrè, mo kàn notice pé ó kà kó reply.
Ọlá, no dey downgrade us. Àní lè ní o sọ pé àní ní lọ́la. Má máa múyàn wa kéré ń gbòòrò. Èèyàn ti fún ẹ lánàá. Ah, téèyàn bá ń fúnyàn lójoojúmọ́ náà, ọmọ máa ro náà. Ọlá, má máa ṣe bẹ́ẹ̀, má máa tọrọ owó, má máa ṣe bí Ismail. Mo fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó mọ̀. Dey do like that.
Ẹ wà what now? Take it easy now. Ah, ṣùgbọ́n o gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nítorí tiẹ̀ náà ni mo tọrọ owó ní 5 days ago tí mo tún ṣe béèrè owó 3 days ago. All the time ló máa mú bill wa. Problem tèmi ṣe ń like láti máa fẹ́ fine girl téèyàn bá ti lówó lọ́wọ́ ní, especially ọmọ pupa. Ah.
But baby, I'm not asking for much. Ah, ₦12,000 pé mo béèrè lọ́wọ́ ẹ̀.
12,000 naira is much.
How is it much?
Is much. Tí poverty bá ń disturb yẹn, ₦12,000 pọ̀ nù ayé tí o bá sọ́wọ́ lọ́wọ́ èèyàn.
Ohun èèyàn, ṣé ọ̀rẹ́ èèyàn máa fẹ́ ṣe birthday, mi ò ní lè ra dress ni?
Ha.
Ah, aṣọ wo ni kí wọ́n wọ̀ lọ sí birthday báyìí?
Time tí mo toast ẹ, mò ń hot in time yẹn ni o. Ká ní mo mi ní kọjá yìí mi o.
Hello, kí ló ń ṣẹlẹ̀?
Ẹwà.
Ó ń béèrè ₦12,000 lọ́mí, mo dẹ̀ ń jẹ́ kó yẹ pé ẹnu gbẹ.
Ọlá, no, ẹwà, just send me your account number, máa fún ẹ 6,000 nínú bẹ́ẹ̀ lẹ́ńṣẹ́ tó wà lọ́wọ́ mi.
Really?
Ẹ má worry, màá gbé bùkátà yòókù.
Ìwọ náà ṣe 6,000 tó kù.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó yá, party of life.
Ẹ̀jẹ̀ ìsọ̀rọ̀ láwa fún.
Ọmọ àjọ máa lówó ni o.
Lágbọ́rọ̀ lọ.
Ó ṣú ọ̀.
Mi dẹ̀ nígbà.
Àṣé lóòótọ́ lówó máa ń change àwọn èèyàn ṣá. Ṣé àwọn náà la di ẹni tí Láìwọlá fi ń gbádùn bẹ́ẹ̀? Ṣé ó fẹ́ máa kó wa lótè ni àbí kí ló ń ṣe?
Kò dẹ̀ á rí bẹ́ẹ̀ o, kò kó wa lóté. Ṣé owó tó fẹ́ fi ṣe nǹkan fún wa ṣáfẹ́ sọ pé kò sí lọ́wọ́ ẹ̀ ń bẹ́ẹ̀ yẹn ni? Ó kàn fi wá pa lójú àwọn ọmọ ẹni náà. Àṣewọ́n náà jẹ́ òwe ó yẹ kó já sí i.
Ọ̀rọ̀ tá ti jọ sọ tẹ́lẹ̀ pé à tó bá dé ní o, àwa mẹ́tẹ̀ẹ̀ta máa wọ̀ gbòòrò tó ti ń ta mọ́tò. Ó ló máa mú mọ́tò 3 3 million fẹ́mi àti ẹ̀, nǹkan tó sọ nìyẹn. Èmi dẹ̀ ti rò lọ́kàn mi tẹ́lẹ̀ àsọmọgbọ́n pé àmọ́tò 2 million ni máa mú o, 1 million tó kù máa lẹ̀, èmi náà ṣàṣọ ọmọ gbòòrò. Ó dé ẹni tó sọ gbogbo ẹ̀, ó yí, ó sọ di kéwú mọ́ wa lọ́wọ́.
Advice tí mo máa fún wa ni pé a ní láti ní sùúrù fún un. You get? Ṣùgbọ́n pé òun ló ń hot nsìn, òun lọ̀gá wa, na him be the king, á dẹ̀ gbà fún torí pé mọ́tò yẹn ṣe kókó sí èmi.
Martini, àjọ gbà fún náà ni, but you know say like me and you, we gather dey hustle ni. Ìjọ kò sí, ìjọ ó wà, àjọ wà ní. Ṣé irú àwa ẹ ló wá yẹ kó wá fi fẹ́ fi máa gbádùn, kó máa fi léfò?
Brother, ṣáàṣì báyìí, ní sùúrù. I know how you feel, but let's move.
Mọ tí yóò bá lówó láyé yìí, oríṣiríṣi nǹkan ló máa wọ̀yàn lára o. Èmi lọ́lá fi ń gara.
Abinga, Elia Turakaja, Melizie. Mr. Rapper drop and style yàrá banko. Awalanda gbòòrò rubi ṣìnà Rambo. Anywhere where I go, na in the one go. But mo ti tẹ̀ náà lọ bí mọ́tò dánfó. Mr. Rapper drop and style yàrá banko. Awalanda gbòòrò rubi ṣìnà Rambo. Anywhere where I go, na in the one go. But mo ti tẹ̀ náà lọ bí mọ́tò dánfó.
I say we hot, hey, lórí títì ọlọ́dà.
More fire, more fire, omi as e dey hot. I'm covered by the blood. Getting money, spend money, show my queen to the hobby. Rí mo ṣe fresh, tí mo rọ̀, torí mo lucky. Ẹni tó bá lówó, say you are mounted. Tó bá dẹ̀ ti lówó, that I not take you for granted. This year na my year, ó dẹ̀ sure fún LP, mo sọ wípé mo máa make it.
I say we hot, hey, lórí títì ọlọ́dà.
Mr. Rapper drop and style yàrá banko. Awalanda gbòòrò rubi ṣìnà Rambo. Anywhere where I go, na in the one go. But mo ti tẹ̀ náà lọ bí mọ́tò dánfó. Mr. Rapper drop and style yàrá banko. Awalanda gbòòrò rubi ṣìnà Rambo. Anywhere where I go, na in the one go. But mo ti tẹ̀ náà lọ bí mọ́tò dánfó. Yeah, sexy, to D to the sound. They mad over me 'cause I'm running the town. Sexy, let me see your body movement, 'cause this is the song of the moment. Abinga, Elia Turakaja. Yeah, before you dey fun funny. You no really know say Melly get money. When I show you my money, you can't call me honey. All because of say you wanna chop on my money. Ṣebí you talk say you be virgin, gbà tí máa débẹ̀ gbogbo ẹ̀ ló gbóná bí iléeṣẹ́ búrẹ́dì. You Say nobody touch you before, ìgbà tí màá wo kíní àyà gbogbo ẹ̀ ló ti fọ́, yeah. Ó fọ́ o, ìwọ tún parẹ́ o, but you been tell me say you be virgin before before, but I no dey gog no more 'cause I got money. Baby girl, it's not funny.
I say we hot, hey, lórí títì ọlọ́dà.
Mr. Rapper drop and style yàrá banko. Àwa la ń dàgbòrò rúbi ṣìnà Rambo. Anywhere where I go, na in the one go. But mo ti tẹ̀ náà lọ bí mọ́tò dánfó. Mr. Rapper drop and style yàrá banko. Àwa la ń dàgbòrò rúbi ṣìnà Rambo. Anywhere where I go, na in the one go. But mo ti tẹ̀ náà lọ bí mọ́tò dánfó.
Hey, see, she no know say Belly B dey her so, give it there so.
Abinga, Eliaturakaja, Elize. Yọmọ, ṣé ká máa sá lọ ni? Jẹ́ kọ́ mọ̀, ọmọ ọ̀dọ́wọ́ bomb shot. Tábà ríra létà, ọjọ́ iwájú ni létà. Ọmọ ọlọ́pẹ́ fa wáyà, lọ́klọ́kù fa ṣíṣà. Tábà ríra létà, ọjọ́ iwájú ni létà. Ọmọ ọlọ́pẹ́ fa wáyà, lọ́klọ́kù fa ṣíṣà. She said, "Excuse me, Melly, I want to eat shawarma." You want to eat shawarma? You must chop banana. Mo wá fún jẹ báyìí, mo tún fún jẹ báyìí, mo fún ní lọ́wọ́lẹ̀, lọ́wọ́ kan mi ò jẹ́ kó wálẹ̀. The thing goes skrrra, pa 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 pa, làkúlàlà, làkúlàlúlà bùs, skrrra, pa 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 pa, làkúlàlà, làkúlàlà làkús. Tábà ríra létà, ọjọ́ iwájú ni létà. Ọmọ ọlọ́pẹ́ fa wáyà, lọ́klọ́kù fa ṣíṣà. Tábà ríra létà, ọjọ́ iwájú ni létà. Ọmọ ọlọ́pẹ́ fa wáyà, lọ́klọ́kù fa ṣíṣà. When I was nobody, dem no dey join body. Now I'm a somebody, sọjúnù nífẹ̀ẹ́ anybody. Wọ́n ní mo ní squishes, torí mo mú squishes. Àràràràrà, òróróróró. Ó yá jẹ́ kán mọ̀ fún wọn jẹ ìyẹn nígboro. Àràràràrà, òróróróró. Ṣé kinní yẹn fún wọn? Jẹ́ wọ́n nígboro. The thing goes skrrra, pa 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 pa. Tábà ríra létà, ọjọ́ iwájú ni létà. Ọmọ ọlọ́pẹ́ fa wáyà, lọ́klọ́kù fa ṣíṣà. Tábà ríra létà, ọjọ́ iwájú ni létà. Ọmọ ọlọ́pẹ́ fa wáyà, lọ́klọ́kù.
Lórí burúkú lélẹ̀ sáà jí búrẹ́dì mi bíbá yìí. Àfọ́yẹ́ ń lórí ni.
Ó lè ní.
Ó lè ní náà. Ẹ̀fọ́ yẹn ń lórí.
Yà má wo wo ele ele ele.
Àdúgbò mi. Ele tó lè máa jí kan bíbá yìí. Olórí burúkú lélẹ̀ ṣá.
Ok, ẹ mọ̀ àbí? Ẹ mọ̀, mò ń bọ̀.
Ibi ló ń pa.
Sẹ́yìn lẹ́nu wa kọ́kọ́ àjàlè ní.
Ẹ tètè gbọ́ wá dání bò jáde.
Ó lè lé lé wá jalè ní. Áfíríkà kọrin.
Áfíríkà náà ni.
Òun náà ni.
Kí ló ṣe?
Ló wá jí búrẹ́dì ní ṣọ́ọ̀bù.
Ó jí búrẹ́dì.
Áfíríkà.
Áfíríkà ó jí mọ́lẹ̀ bọ̀.
Ìyá.
Ayé ìyá ìtìpá.
Ẹ má pa, ẹ má pa síbẹ̀ lọ́síwájú.
Ẹni sùúrù, ẹni sùúrù kọ́kọ́ ṣé jàre.
Ẹ má pọ̀ lè ní. Ó sùn ní kò sí kàtó ṣe é kàn jábọ̀ ni. Ìyá ẹ̀ ń jábọ̀ ni kò sí kàtó ṣe. Kò sí kàtó ṣe.
Ìbọn ni wọ́n sá lọ. Ẹ sì náà pé wọ́n sá lọ.
Yé, ó mà ti kú. Yé.
Ṣọlá! Ṣọlá! Kí ló ṣẹlẹ̀? Kí ló báyìí ló wà Ṣọlá? Ó mà ti fẹ́ nu Áfíríkà pa.
Wọ́n nu Áfíríkà? Níbo? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ló jí bread mà ni. Ọmọ girl Ayọ̀ tó wà níbi bus stop yẹn tó ń ta bread girl yẹn náà, ibẹ̀ ni wọ́n ti fẹ́ nà pa.
Áfíríkà jí bread.
Mo rógo tèmi bá mi. Já lọ, já lọ, já lọ nítorí Ọlọ́run. Torí wọ́n fi tẹ̀sẹ̀ wáyé.
Wọ́n nà.
Wọ́n mà ti pa. Wọ́n ti pa. Wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ. Níbo làwọn pípọ̀ ìwà? Wọ́n ti sá. Áfíríkà! Áfíríkà!
Bá mi wò, ṣé kò mí mọ́ ni?
Òfin mímọ́. Áfíríkà!
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú mi o. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé.
Áfíríkà!
Bá mi gbé, jẹ́ ká gbé, jẹ́ ká gbé.
Ẹ jọ̀ọ́.
Ìrítẹ́ rí igun lẹ fi tagún lọ́fà.
Àmọ́ ẹ ti gbàgbé pé téèyàn bá pa wèrè, á mọ̀ pọ̀ lẹ́bi. Kí la fẹ́ ṣe?
Ẹ ṣàánú wa, ẹ wá bá wa gbé.
Afeez, ẹ jọ̀ọ́.
Mi no, don't do this to me, ẹ jọ̀ọ́.
A máa gbé nítorí ọ̀yá ọ̀yá.
Ẹ kò ní wèrè yìí. Ẹ lọ, ẹ lọ, ẹ mò ń ṣèkọ́ lọ́wọ́, máa kí ẹ padà jọ́tọ̀ lọ, máa kí ẹ, ẹ máa kí ẹ mi ìmọ̀ ẹ tó yẹ, ẹ máa mú jọ, máa kí ẹ. Ẹ lọ. Hello, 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 alai ata ẹ ẹ ẹ mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ Kútọ̀nù báyìí, ẹ mo ń bọ̀ Kútọ̀nù, mo ń bọ̀ Kútọ̀nù báyìí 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 sẹ́ náà mo fẹ́ rà kàn ní, ẹ má wọrí, ẹ má mọ̀, ẹ má kọ ẹ ní láti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ pàdé mi bọ́dà ẹ láti wá mi wọlé, mi mú pálí dání, mi mú pásítọ̀tì mi lánàá ẹ̀jọ̀, ẹ pàdé mi sísìn, mo kàn fẹ́ á gẹ̀ẹ́tì kankan ni.
Hafiz. Hafiz. Mo gbé oúnjẹ wá fún ẹ. Hafiz. Oúnjẹ tí mo gbé wá fún ẹ lélẹ̀. Gbà, Hafiz, jẹun. Ó dẹ̀ jẹun torí Ọlọ́run. Oúnjẹ tí mo gbé wá fún ẹ nílé. Hafiz, èmi mọ̀ pé bí Olúwa ti ń bẹ pẹ̀lú agbára ẹ̀, ó máa gbádùn, ara ẹ̀ máa yá. Nítorí bá ṣe bí ẹ̀kọ́ lélẹ́yìn, lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá mi mú ẹ lára dá. Ó ní bàbá ikú. A ní fi ojú sunkún ẹ, Hafiz. Oúnjẹ tí mo gbé wá fún ẹ lélẹ̀, bóyá tí bá lọ tán, ó máa jẹ. Hafiz, ìwọ ni? Ṣé bí mo ṣe kúrò lọ́dọ̀ ẹ ni? Ṣàdúrà tí mo gbà ti sáré gbà nìyẹn ni? Hafiz, ara ẹ ti yá. Hafiz.
Omi ò lóun ò ṣe ìyá jìnnà, àmọ́ ìlera ló pọ̀ fún omi. Iṣẹ́ tá a bá ti rọ́kọ̀ ikọ̀ ní láti jẹ́ dandan ni.
Iṣẹ́ kí ló.
Ṣọlá! Ṣọlá!
Wọ́n pe wèrè ní wèrè ní, ó ń fapá ewúrẹ́ jiyàn. Wọ́n pe wèrè ní wèrè ní, ó ń fi tàgùtàn jẹ́ka.
Wọ́n pe wèrè ní wèrè ní, ó ń kẹ̀sì lọ́sàn.
Wọ́n kọ́ ọmọnìyàn lóru.
Wo ọmọ mi, kò sí ajá tí è gbó, àmọ́ àgbójú ajá wọn pè ní dìgbòlugi o. Bẹ́ẹ̀ ni alátọ́lọ́ làlá àbí gbáà ni.
I said it, I said it, I said it, èmi náà sọ.
Má jẹ́ fẹ́ kọ́tán náà fún àpẹẹrẹ bí sí ni o. Àpẹẹrẹ bí ni. Sọrí àwọn wèrè mẹ́ta tó lọ bọ̀ lọ́wọ́ lójú àlá yìí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àwọn tá a lò tá a fi pilẹ̀ ọ̀la rẹ nu o.
Yé! Kí ló wá ṣe, kí ló ń wá kiri, bàbá?
Wọ́n wá gba nǹkan wọn padà lọ́wọ́ rẹ ni.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ má yẹ kó gba ìjọ torí ọlọmọ títọ́ owó wo.
Ajé ti padà sọ́dọ̀ wọn.
Bàbá, inú tó ń jẹ tọ́kì yẹn má yẹ kó jẹ pọ̀ mọ́mọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ má yẹ kó gbà o. Ẹ bá mi gbà padà lọ́wọ́ bàbá, ẹ bá mi pọ̀ wọn bàbá àbáwọn màmá kọ́kọ́, ẹ kọ́ bá mi take over padà, ẹjọ́ torí Ọlọ́run.
Ńgbà wọn ti wá gbà báyìí, kí la wá fẹ́ ṣe?
Ẹ̀yin náà ni ẹ bá mi dá wọn dúró, ẹjọ́ ẹ bá mi gbà padà lọ́wọ́ wọn.
Kò burú. Sọ̀rí ń tọ́ ṣe ní ìsìn. Ọwọ́ ara rẹ lọ́ fi tún ara rẹ ṣe nípele tá a dé dúró báyìí.
Bí báwo, bàbá?
Ọ̀kadì. Ọ gbéra ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Ọ tún padà wá àwọn wọ̀nyí lọ tó bọ̀ lọ́wọ́ lójú oorun. Ọ padà tún wá lọ bọ̀ wọ́n lọ́wọ́ lójú ayé. Tó bá lè rí yùn ṣe, ọ padà nù ọlá
Bàbá, ẹ má ṣe báyìí fún mi náà. Báwo ló ṣe possible? Báwo ló ṣe possible? Báwo lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró méjì méjì? Báwo mo fẹ́ wá wọn rí? Kò possible náà, ibo mo fẹ́ wá wọn gbà?
Àwárí lobìnrin ń wá nǹkan ọbẹ̀. Èmi ò fún ọ lórúkà kan. Èmi ò ní ọ jẹ́ àtọ̀nà fún wọn tó fi rí wọn. Àmọ́ tó bá rí wọn tán, bọ́ọ̀sì wa bọ̀ wọ́n lọ́wọ́, èyí ń kú sí ọ lọ́wọ́ sì kù sẹ́lẹ̀ dá rẹ̀.
Ah, ẹlẹ́dàá mi o. Ẹlẹ́dàá mi o.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi tó ń jẹ ṣàwámà má padà jẹ pọ̀ mọ́. Orí tó jẹ ṣàwámà má jẹ pọ̀ mọ́. Má jẹ pọ̀ mọ́ orí mi. Gbà. Hello, brother. Hello. Hello, uncle. Uncle. Money. Dollars. Dollars. Kí mi pé mo ṣe. Yes, thank you so much. Thank you. Fọwọ́ mi lẹ̀. Please leave my hand, please. Please.
Máa wọ̀ báyìí lọ́ba lè jẹ́ lọ́mọ lẹ́nu bẹ́ẹ̀ tó ríran ni. Báwo lè yín sáré wèrè bẹ́ẹ̀?
Ọlọ́kadà ó ti pààyàn.
Kí ni?
Ó ti pààyàn kò mí.
Bàtà ni.
Máa yọ̀ mí.
Lẹ́yìn tó jẹ́ àwọn mi lẹ́nu sí. Dúró dè mí, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Màá wá gbé sí, mò ń bọ̀ nísìnyí.
Dúró díẹ̀ báwo, kójú má rí bí ẹsẹ̀ lóògùn ẹ̀ náà. Dúró díẹ̀ kẹ̀.
Ibo ni mo wà yìí? Ibi tó pààyàn mi sí lélẹ́yìí. Kí lélẹ́ lórí mi? Ó kó èèyàn.
Ta ló wà lé?
Yes, ta nìyẹn o.
Ah, Kẹ́mi, èmi ni. Báwo ni?
Ẹ káàsán.
Kí n tiẹ̀ mọ́ pò wá lé. N fẹ́ fi nǹkan hàn ẹ́ ni.
Kí ni nǹkan náà?
Má bọ̀, má bọ̀.
Olúwakẹ́mi.
Bọ̀dá mi.
Olúwakẹ́mi.
Bọ̀dá mi.
Olúwakẹ́mi.
Ṣára yín ti yá ni?
Kí ló ṣe mí?
Àfi ká ṣáà máa dúpẹ́. Ó rẹ̀ yín.
Kẹ́mi, kí ló ń sọ?
Bọ̀dá mi, ìyá wèrè.
Wèrè yín tún gbajúmọ̀. Kò síbi tí a gbé yín dé.
Kò sí.
Mo ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Àní ká ṣáà máa dúpẹ́. Ẹ wò ká máa dúpẹ́. Ah, ẹ bugi jẹ́ o.
Kẹ́mi, mo ya wèrè. Mo ya wèrè.
Mú wọn wọlé, mú wọn wọlé. Àwọn ti yá, àwọn ti yá.
Mo ya wèrè.
Súnmọ́ ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀, ara wọn ti yá, súnmọ́ ẹ̀gbọ́n rẹ̀, súnmọ́ ẹ̀gbọ́n rẹ̀.
Kẹ́mi, mo ya wèrè. Èmi ya wèrè.
Elédùà ti ṣe, ara yín ṣáà ti yá. Ẹ wọlé, ẹ wọlé. Mú wọn wọlé kó lọ wẹ̀.
Mo ya wèrè.